Wé Nàìjíríà, torí èmi ò tí ì gbọ́ rí níbi tí ìlú tó ti ń ra epo with its own highest currency, currency ẹ̀ tó pọ̀ jùlọ òun ló fi ń ra epo. Kò ṣẹlẹ̀ rí, kò tí ì ṣẹlẹ̀ rí tèmi mọ̀ o. Irú Ottoman bí ṣé ìjẹta ló wá síbi tó tá a jọ ń sọ̀rọ̀, tó sọ pé wọ́n ń ta epo ní 1.8 euro, àbí bàbá ló tẹ̀ ṣe sọ. Ó ní báyìí, ó nítorí pé epo wọn bí i €2 and the highest currency is €200. Ká wo gap yẹn bẹ́yẹn, ká wo gap yẹn sí Nàìjíríà tó ń ta tiẹ̀ ní 1,000, tó ń ta tiẹ̀ ní 1,350, 250. Ìdí nìyẹn tó máa dé fi spark láàárọ̀ in order to counter what he is saying, pé irọ́ ló ń pa fún gbogbo àwọn èèyàn. And that is how they used to do. Ẹ má sọ pé torí pé ẹnìkan ó support the platform, though platform yẹn ó need the support. Irú èmi ń sìn báyìí, ìgbà mi gà á wù mí kí n support, but bí nǹkan ṣe rí ni ìyẹn ò mean ní pé kínní àti nǹkan bá dẹ̀ tún ṣe, àwọn náà sì máa support platform tó bá yá. Even radio station tó ti ń sọ̀rọ̀, ṣèbí wọ́n ń fowó lọ radio station ni. You cannot sit there for like 4-5 hours. Data lẹ̀ ń bọ̀ níbi tẹ́ ìjòkó sí yẹn náà is data, torí àwa gan mọ iye tá à ń ná data. So nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe, nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe, ẹ ní ẹ má gbé host, ẹ má gbé moderator fún ẹnìkan tó jẹ́ pé kò sí ní Nàìjíríà. Tẹ́ bá tẹ̀ fẹ́ wá, ẹ bá mọ̀ pé ẹ lè dá nìkan ṣe bọ̀, ẹ máa wọ ẹnìkan tó jẹ́ pé ẹ moderator ni, tó jẹ́ pé time a align pẹ̀lú time tẹ́ máa ń wá sí online, a align pẹ̀lú time tẹ́ máa ń wá sí online. Nǹkan lé ní country gan, nǹkan ó lé ní country gan. Nǹkan tí màá kàn sọ ni pé, tí màá fi round up ni pé, nǹkan tó láti mọ̀ pé fẹ́ arrange ẹ ti wá.
Segregate ọ̀rọ̀ yìí, Ọlọ́run ọba rí mi, mo lè kọ́ rẹ̀ ká fi phone speaker ìjọ tá a bá tún máa wà ní platform. Kò kú ní mọ̀ pé mo wà lórí kinní. Wọ́n ń san 20,000. Wọ́n ti kówó yẹn fún gbogbo àwọn senators kan lọ group àwọn data boys, àwọn rep. Wọ́n ti gather àwọn kọ̀ọ̀kan. That is empowerment tán ṣe ń tiwọn for now. So that irú empowerment yẹn is not going to last. Tán bá ti wọlé, tó bá yẹ pé Ọlọ́run bá sọ pé kàn wọlé, wọ́n máa dà wọ́n náà ni. Ìyà padà jẹ wọ́n. Àwọn náà ló kọ́kọ́ máa pariwo pé ìjọba yẹn ò ṣe dáadáa nírú àwọn yẹn. Ìgbà tó tún pẹ́, ó tún ní à tó ń bá lọ store, iye tán ta milk lélẹ́yìí, iye tán ṣe wẹ̀. Mo tó láti dìde again, mo ń látún ti drive lọ store. Ó tún ní expire milk ni mo tún lọ rà. Àtúnṣe rẹ̀, milk máa expire ní 2027 December. So ẹ̀rí pé ó kàn ń dà wá láàmú káàkiri. Ọlọ́run ló wá mọrú ẹ̀dá tọ́lọ́run dá wọn. Ẹ lọ wo àwọn guys yẹn, lọ máa wo profile wọn. Inú kan kórun gbọ́n wèrè sẹ́nu báyìí kan tí ń ti kìnní. Gbogbo profile rẹ̀ kò síbi pé ẹ lè rí l'abroad mẹ́. Nàìjíríà ló wà. Ara àwọn yy tó wà Nàìjíríà ni. Tí wọ́n bá dẹ̀ ti fún wọn lówó, kò sí nǹkan tí wọ́n lè ṣe. But àwọn èèyàn ń pariwo. Ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú náà. Bóyá Bayelsa, mi ò mọ̀ ibi tí wọ́n ti lọ ṣe billboard campaign. Gbogbo àwọn obìnrin ló tú billboard Tinubu ká. Kò sí níbi tí wọ́n wà ní Nàìjíríà sìn. Tí wọ́n bá ti ń lẹ, mi ò lè sọ South West wa o. Ẹ lọ wò wọ́n, wọ́n tú gbogbo billboard wọn, wọ́n máa ya gbogbo pépà bí tó bá wà. Ṣé tíjọba bá ṣe dáadáa, tó bá jẹ́ pé kò kówó fáwọn senator àti rep àtàwọn governor yẹn torí pé kán lè bá a rí ìdìbò ní second term, tó bá jẹ́ pé ẹni tó ṣe dáadáa ni, tó bá náwó yẹn sáráàlú, ṣé aráàlú ò ní dìbò fún ni? Ó pín mọ́tò àwọn bóyá city boy àbí kí ni wọ́n ń pè ẹ, fi mọ́tò yẹn kẹ́ fi ṣe ambulances sí gbogbo hospital wa. Ẹ lọ ra mọ́tò campaign sí, ẹ lọ sanwó síbẹ̀, ẹ brand ẹ. Kí ló dé tẹ́ ẹ kóró owó yẹn kẹ́ ẹ̀ ń jẹ́jẹ̀ sí health sector, kàn fi ṣe ambulance sí gbogbo orí títì káàkiri ní road everywhere, kẹ́ẹ̀dẹ̀ sí line tí a lè kọ́? If any accident happen, àwọn èèyàn á pè, wọ́n á lè pèrú àwọn èèyàn, wọ́n á rescue wọn on emergency. But irọ́, propaganda, ká sanwó sí media, ká fi destroy ti gbogbo ìlú. But ẹ lọ wo gbogbo tí wọ́n ń ṣe láyé, aráàlú ò sì fẹ́ràn wọn. Tó bá jẹ́ pé nǹkan tó ń ṣe yẹn normal, ẹ sọ pé kán dìbò free and fair. Àwọn èèyàn tó tún wá ń bá bí wá bí pé ta la fẹ́ choose? Ṣé a mọ̀ pé Tinubu pẹ̀lú bó ṣe jánu fún gbogbo Nàìjíríà, ṣé bẹ́ẹ̀ yẹn rò pé yẹn dáadáa ló máa ṣe dáadáa? So àwọn tá à ń pè léyàn burúkú yìí náà, whoever tó bá fẹ́ ṣe.
Tí ìbò wa bá ti lé Tinubu lọ, ó máa lé àwọn náà lọ. Èmi ò sí fún ìjọba kan. Ìjọba tí ò bá ti dáa, I will go against that government. Irú ó tí àbí kí náà ń pè ti Abíá àbí kí ní orúkọ ẹ̀, kò sọ ọmọ ìlú mi, mi ò mọ̀ rí, kò ṣe ìran Yorùbá. Wọn ló ṣe dáadáa. Tẹ́ bá dórí platform wọn lọ́sùn tó jẹ́ Ọ̀ṣun wa, ṣé báwọn governor kan ló ṣe é bẹ̀ tẹ́lẹ̀? Ṣé báwọn kan ló wà bẹ́ẹ̀ sìn? Ẹ lọ fọ̀rọ̀ wá àwọn aráàlú, kẹ́ ẹ máa béèrè lọ́wọ́ wọn. Olúkúlùkù aṣọ nǹkan tó fẹ́. It's not by force, it's not do or die affair. Ẹ jẹ́ kí election wa kó máa count. Tí wọ́n bá jẹ́ pé nǹkan burúkú, ẹ̀ sáré buwọ́lù. Tó bá jẹ́ pé nǹkan tó dáa tó máa benefit gbogbo masses, ó máa di gbọ̀n. Wọn á ní òfin yẹn ò tí ì ṣeé ṣe. According nǹkan tá à ń sọ, bàbá ń sọ pé àwọn èèyàn ò sọ ibi tó gbèsè tí wọ́n jẹ láti 80 trillion tí ó wá di 150 trillion within 3 years tí wọ́n take over jọba. Kí ló le tó bẹ́ẹ̀? Then ta ló ń run vice president position ní Nàìjíríà? Inú gbogbo history Nàìjíríà, wọ́n máa wá sọ pé Tinubu kọ́ ló ṣe lè, kó ló ṣe lè. Gbogbo system tó introduce sìn, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Tẹ́lẹ̀yà mi bá gbàjọba, táwọn náà bá ń káwọn ọmọ wọn wá, àbí wọ́n wá yàn wá jẹ níyànkuyàn, a ní lè sọ̀rọ̀, a ní ní right àti sọ kankan gbà yẹn. So over to next speaker.